Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ọ̀rọ̀ kò dùn lẹ́nu ọmọ ìyá olè àwọn ẹlẹ́sìn ìmàle, ọ̀rọ̀ kò dùn lẹ́nu ọmọ ìyá olè àwọn mùsùlùmí o, àwọn ọmọ Kùrẹ́ṣì orí ilẹ̀ káàárọ̀ oòjíire. Ara àwọn mùsùlùmí, ara wọn ti balẹ̀ pẹ̀pẹ̀ o, ara wọn ti balẹ̀ bí ara lọ́ọ̀yà tó jẹ̀bi ẹjọ́ o, wọ́n wá ń sojú àánú káàkiri. Àwáwí lásán òun dẹ̀ ni wọ́n ń wáwí káàkiri. Ìsọ̀rọ̀ sí, ìrìnsí, ìwòsí, gbogbo gànràngànràn gànràngànràn ara àwọn ẹlẹ́sìn ìmàle ó ti wá lọlẹ̀ lára wọn. Ohun ìrẹ̀lẹ̀ ni wọ́n fi ń bá wa sọ̀rọ̀ báyìí ó, tọ̀wọ̀tọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ ni àwọn mùsùlùmí, àwọn ọmọlẹ́yìn Muhammadu ni wọ́n fi ń bá wa ta. Wọn ò tiẹ̀ fẹ́ ká bínú mọ́ o. Àwọn ojúlówó ọmọ ọkọ àwọn mùsùlùmí wọ́n dẹ̀ ń gbé wa gẹ̀gẹ̀ ní àwọn ọmọ Kùrẹ́ṣì tó ga jùlọ tó wà lórí ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ẹni òfò, àwọn ọmọ àtòkù abalẹ̀ jẹ́, àwọn akótilétà ọmọ, àwọn ọmọ ọ̀tá lọ síwájú, àwọn ẹni yẹpẹrẹ, àwọn aláìníròònú. Ojú ṣáájú wa dẹ̀ ni wọ́n ń wá báyìí o. Wọ́n fẹ́ máa fẹ́ wa lójú, fẹ́ wa nímú. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ Kùrẹ́ṣì, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ̀ ní ṣoríire. Ẹ jọ̀ọ́ o, ta ló béèrè respect lọ́wọ́ yín gangan? Ẹ̀sìn yín, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn ìmàle, ẹ̀sìn ilẹ̀ Kùrẹ́ṣì tẹ́ gbé wá sórí ilẹ̀ wa, ó ti tán o. Gbogbo yín ẹ máa padà digbá, ẹ máa padà di agbọ̀n yín tí a máa fi yín sọ̀kò padà sí ìlú bàbá yín tó jẹ́ Mẹ́kà, ilẹ̀ Kùrẹ́ṣì nígbẹ̀yìn ni. Àwọn ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú àwọn olórí burúkú ọmọ Kùrẹ́ṣì mọ́ o, tí wọ́n ń ṣe ẹ̀sìn Kùrẹ́ṣì lórí ilẹ̀ bàbá tiwa. Ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ èṣù, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, ilẹ̀ káàárọ̀ òjíire, ó ti ń gbòmìnira. Àwọn tó gbọ́n nínú àwọn mùsùlùmí yẹn ni wọ́n ń ṣépè fún MS Bàbá o. Ó normal kí wọ́n máa ṣépè fún bí àwọn desert rats, desert rats. Ìyẹn àwọn wèrè, àwọn alájogún, àwọn mùsùlùmí, àwọn ọmọ Kùrẹ́ṣì, àwọn ọmọlẹ́yìn Muhammadu o tó wà lórí ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ń ṣépè kàbìtì kàbìtì fún MS Bàbá ànábì tiwa. Bí wọ́n ṣe ń ṣépè fún yẹn, e just dey sweet my belle ni. Mo love ẹ̀ bàjẹ́. Ó yà ẹ́ lẹ́nu àbí? Ó gbọ́dọ̀ yà ẹ́ lẹ́nu wípé mo love bí wọ́n ṣe ń ṣépè fún MS Bàbá yẹn. Ẹ jọ̀ọ́, kí ni àwọn wèrè yìí, kí ló ń sọ tẹ́lẹ̀ o? Ṣèbí wọ́n ń sọ pé MS Bàbá ó máa tó parun ni. Òun kọ́ ni àkọ́kọ́ èèyàn o tó máa gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù o. Àwọn kan wọ́n ti wáyé ńgbà kan tí wọ́n ti gbìyànjú láti dojú ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn ìmàle, ẹ̀sìn àwọn Kùrẹ́ṣì bolẹ̀ o. Allah ó fi kún fàyà kún, ó fi pa wọ́n rẹ́ ni. Ṣe rí ọmọ MS Bàbá tẹ̀ ń wò yẹn, ó máa tó parẹ́ o, ó máa tó parẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, slow and steady. MS ọmọ ọlọ́mọ, ọmọ ọgbọ́n tó lójú inú, tó mọ tó ń ṣe, òun ló rọra ń tẹ́ sí wọn lójú bọ̀ o. Àfi bí àlífà àgbà, ọmọ kékeré, olórí arúgbó, bó ṣe wá gbé ìgẹ̀ sí ohun tí ò kán o, bó ṣe wá tẹ́rí sí ohun tó ju àtàrí baba ńlá kó bàbá tiẹ̀ lọ. Ó ní òpó ìsìláàmù, òpó ẹ̀sìn ìmàle, òpó àwọn ọmọ Kùrẹ́ṣì lórí ilẹ̀ káàárọ̀ òjíire ló bá wó lulẹ̀ gbòsíà o. Ìyẹn níbo? Lọ́dọ̀ ọba Solomoni o, ní January 30th, 2026. Ojú àwọn ọmọ Kùrẹ́ṣì, ojú wọn mọ́ ni. Wọn ò believe ẹ̀, ó shock wọn bí wèrè o. Ojú gbogbo wọn ó mọ́ lọ́wọ́ kan ni. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá dawn on them wípé MS Bàbá ó ti padà bá ayé Allah jẹ́ o. Allah tí wọ́n sọ pé ó máa tó pa MS Bàbá run, Allah wá wó lulẹ̀ gbòsíà o. Àwọn ọmọ Kùrẹ́ṣì orí ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n bá ń sunkún o, wọ́n bá ń ṣépè fún MS Bàbá o. Ó tépè àbí kò tépè? Ó tépè. Èpè yẹn gangan ó ní kí ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹni òfò, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ Kùrẹ́ṣì orí ilẹ̀ káàárọ̀ òjíire, èpè yẹn gangan ní kẹ́ máa fi ránṣẹ́ sí MS Bàbá o. MS Bàbá tẹ̀ ń wò yẹn, àwòdì jẹun èpè sọ́ra ní. Gbogbo èpè tẹ́ bá ń ṣẹ́ fún, ire ló máa jẹ́ fún, torí pé kí ni? Iṣẹ́ ire ló ń ṣe. Wọn àwọn bàbá wa bọ̀, wọ́n ní ẹni tó bá ń ṣiṣẹ́ ire tó ń ṣépè fún, èpè ò lè já o. Ẹni tó bá ń ṣiṣẹ́ ibi tí wọ́n ń wúre fún, èpè ó máa já ni. Àwọn náà lọ túbọ̀ tó sọ wípé kí ni? Ogun ló máa ń ṣe ní kó èpè tẹ́ ń wò yẹn kò kí ń ṣe ní já o. Gbogbo èpè bàbá yẹn tẹ́ ń ṣẹ́ fún MS Bàbá yẹn, àwòdì jẹun èpè sanra ni ó jẹ́ fún.
Èpè yẹn yóò máa ṣe ara ẹ̀ lóore ni. Bí wọ́n ṣe ń ṣépè yẹn, àwọn mùsùlùmí, àwọn àáfàá o, àwọn agbọ́tikúyọ̀, àwọn ẹni òfò lórí burúkú sìkúnsìkú, àwọn àkàlàmàgbò jòkújòkú yẹn, bí wọ́n ṣe ń ṣépè yẹn sẹ́, it means one thing: victory. That's victory for us. Islam ó ti sá lọ padà síbi tí wọ́n ti wọ́ wá o, ìyẹn ilẹ̀ Kùrẹ́ṣí. Ó sá lọ mọ́ wọn lọ́wọ́ láì dágbére. Islam ti ṣetán láti di ohun gbàgbé lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ Kùrẹ́ṣí orí ilẹ̀ wa ní ẹ̀ẹ̀kan fẹ́ kó lọ, ẹ̀yin lẹ́wọ̀n kúkú mọ́. Islam ti lọ, àlífà àgbà ó ti lé Islam padà sí ilẹ̀ Kùrẹ́ṣí o. Gbogbo ayé, ẹ gbà wá o, ẹ jọ̀ọ́. Irú ayé wo wá leléyìí o? Ayé ti wá nira fún gbogbo àwọn ọmọ Kùrẹ́ṣí orí ilẹ̀ káàárọ̀ òjíire. Ìyẹn àwọn wo? Àwọn mùsùlùmí, àwọn ẹni òfò, àwọn agbanipa aláwo, àwọn ẹlẹ́sìn ìmàle lórí ilẹ̀ wa. Wọ́n wá ń sunkún bí egbére káàkiri. Pìtìpìtì pìtìpìtì pìtìpìtì, ayé ó ti bá gbogbo wọn. They come dey explain, una go explain tire. Láì bá mùsùlùmí sọ nǹkan kan nísẹ̀yìn o, fúnra rẹ̀ ló máa sáré kà bí ẹyẹ ìbáka o. I go just look away. Nǹkan tí ò yí àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ọlọ́pọlọ dúdú ni pé bá ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe gbọ́n nílé àlè o. Kò sí ọ̀nà àbáyọ fún yín mọ́ láwàzárọ̀, àyàfi kí ẹ gba ilẹ̀ Kùrẹ́ṣì lọ. Ìlú yín nìyẹn. Ẹ dìgbàdàgbọ̀n yín kẹ́ gba ilẹ̀ Kùrẹ́ṣì Mẹ́kà lọ. Ìwà wèrè, ìwà àwọn ọmọ Kùrẹ́ṣì, ìṣe wèrè, ìṣe dìgbòlugi, ìṣe àwọn ọmọ Kùrẹ́ṣì ni. Ìmúra láàrùn ọpọlọ, ìmúra àwọn Kùrẹ́ṣì ni. Gbèsè ayé desert rat, gbèsè ayé àwọn Kùrẹ́ṣì ni. Ìrònú ọ̀daràn, ìrònú Muhammadu Kùrẹ́ṣì ni ló wà lára gbogbo àwọn àáfàá burúkú tẹ̀ ń wò yẹn, àwọn àkàlàmàgbò jòkújòkú, àwọn ẹni yẹpẹrẹ, àwọn alápá tínrín, àwọn ọ̀lẹ. Ìgbà díẹ̀ òun ló kù fún yín o. A ó padà lé gbogbo yín pa ni, a ó lé yín tí ẹ̀yìn ẹsẹ̀ yín tó máa kan ìpàkọ́ yín o. Your days are numbered. Látìgbà tí MS bàbá olówó Èkó, Malik Musa, ìyàwó aláwo, tí wọ́n ti bójú aláìjẹ́ lọ́dọ̀ ọba Solomoni o, ẹkún ẹkún pìtì tẹni gbogbo àwọn mùsùlùmí wá ń sun káàkiri. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ tiẹ̀ òun ló jókòó. Mùsùlùmí ó kàn máa wù ẹ́ ṣùṣù ni, ó kàn máa ṣàdédé máa ṣàlàyé bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ fún ẹ láì béèrè nǹkankan lọ́wọ́ ẹ o. Kò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ o, fúnra rẹ̀ ló máa ṣàlàyé o. Ẹ̀mí gbogbo wọn ó gbọ̀n, ẹ̀mí wọn gbọ̀n o, ojú wọn mọ́ ni, ara wọn balẹ̀, wọn ò mọ nǹkan tí wọ́n lè sọ. Àwọn tí wọ́n rò pé àwọn ti jẹ gàba tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹni tí ìṣúrú ó ti wá pàdídà, ó ti wá ń lé ajá, ajá wá ń sá kolobá kolobá káàkiri, okùn tó fẹ́ sáwọ̀. Ó ti mọ̀ lọ́kàn ara ẹ̀ wípé ó wrong fún òun láti jẹ́ ọmọ Kùrẹ́ṣí lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ìdí nìyẹn tí mùsùlùmí tó fi máa wò ẹ́ ṣùṣù, tó máa kàn máa ṣàlàyé láì béèrè ẹjọ́ lẹ́nu ẹ̀ o. Náà tí àwọn èèyàn mi, àwọn ọmọ káàárọ̀ òjíire, tí wọ́n ti mọ òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìmàle wípé wọ́n á fi jà wá lógun ni, ìwà Muhammadu kò dáa, ìwà Allah kò dáa, ọ̀rọ̀ ẹnu Allah ò dáa, iṣẹ́ tí Allah rán Muhammadu ò dáa, iṣẹ́ tí Muhammadu tó rán gbogbo àwọn mùsùlùmí, iṣẹ́ ẹkú ni, kò dáa láàrin àwùjọ. Now that they are now exposed, nísẹ̀yìn tí ojú àwọn èèyàn mi tó ti wá là dáadáa, kò sí ọ̀nà àbáyọ kankan fún ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran tẹ̀tí ilẹ̀ Kùrẹ́ṣí wá ba ilẹ̀ bàbá tèmi jẹ́ o. Kò sí ẹni tó máa pity yín o. Náà tí gbogbo wa tá ń tẹ́ sí yín lójú left, right, center, kò sí, no mercy for you, no mercy. Ojú fún ojú ni nísẹ̀yìn, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Tẹ́ bá kúrú, àbá yín kúrú; tẹ́ bá ga, àbá yín ga. Àwọn kiri yóò ìyẹn àwọn àgùntàn o, ìyẹn àwọn ọmọlẹ́yìn Jésù o, títa àwọn náà ó ti bá wọn lókè o. Àwọn náà wọn ò rójú ráyè ara tiwọn débi pé àwọn ni wọ́n máa wá help yín as usual. Wọn àgbà bọ̀ o, wọ́n ní tí iná bá dàjò ní tó dàjọ́ ọmọ ẹni, tara ẹni là á kọ́kọ́ gbọ́ o. Àwọn àgùntàn yẹn náà, wọ́n ń tẹ sí wọn lára wọ̀tọ̀wọ̀tọ̀ ń ti wọn. Àwọn náà ń sá kolobá kolobá káàkiri ní kọ̀rọ̀ o. Àwọn ò tí ì wá openly bí àwọn mùsùlùmí báyìí, ọwọ́ ò tí ì bá kórópọ̀n àti ọyàn tiwọn dáadáa. Ọkàn àwọn mùsùlùmí kò balẹ̀ o. Àjọgbọ́ ògùn àwọn ẹlẹ́sìn ìmàle ó ti wá kún dáadáa sí àtìgbà tí MS bàbá olówó Èkó, ìyàwó aláwọ̀ àti Malik Musa tí wọ́n ti fọ́ ojú gbogbo ẹ̀pọ̀ fún wọn ní ọ̀dọ̀ ọba Solomoni o ní January 30, 2026 ní nǹkan ti bàjẹ́ mọ́ àwọn mùsùlùmí lára.
Wọ́n wá ń ṣe bí adìyẹ tó ní kọ́lé káàkiri orí social media o. Ẹ wá gbọ́ o, àwọn oní high blood pressure ni wọ́n dẹ̀ ń ṣe ẹ̀sìn ìmàle báyìí o. Àwọn tí wọ́n máa kú tèní tọ̀la ni wọ́n ń ṣe ẹ̀sìn Kùrẹ́ṣì o. Àyà dúdú ni ó padà pa gbogbo àwọn mùsùlùmí dànù o. Àyà dúdú ni ó padà pa gbogbo yín dànù tọmọtọmọ. Ẹ̀yin kẹ̀, tí ẹ̀mí gbogbo yín tí kò bá bọ́ mọ́ wa lọ́wọ́, àní dẹ̀yìn o. Ẹ̀yin olórí burúkú apààyàn, ẹ̀yin agbanipa àlá o. Tójú bá pa féré, mùsùlùmí kì í ṣe èèyàn re, èèyàn burúkú ni wọn, kò yà sí ohun tí wọ́n lè fi èèyàn rọ́. Àgbákò burúkú ní dédé wọn. Àwa gan àti wá ya àgbákò sẹ́yìn mùsùlùmí lọ́rùn o. Kò dẹ̀ sí tẹ́fẹ́ ṣe, àfikẹ́ give up, àfikẹ́ give up. Àwọn mùsùlùmí, àwọn ni wọ́n máa pààyàn, wá ní Allah ló pààyàn o. Àwọn mùsùlùmí ni wọ́n máa lẹ̀kùn fọ́yàn lójú, wá ní àwọn kọ́ o, Allah fúnra rẹ̀ ló lẹ́kọ̀ọ́. Àwọn mùsùlùmí, àwọn náà máa jólé onílé, wá ní àwọn kọ́ làwọn jólé, àmọ́ Allah ló jólé o. Àwọn mùsùlùmí, àwọn náà máa gbé ẹpọ̀ pọ̀pọ̀rọ̀ sínú òbò ọmọ ọdún 6 o, wá ní oko tàwọn kọ́ ló wà ní òbò ọmọ yẹn, àmọ́ Allah ló gbákó sí i. Ẹ̀rí ọkọ̀ kò sí fún nǹkan kan nínú àwọn ẹlẹ́sìn ìmàle. Ìwà burúkú ọ̀dọ̀ wọn lẹ́sìn máa bá ìpànìyàn. Ọwọ́ àwọn mùsùlùmí lẹ máa bá ń bẹ̀ o, ìbátẹ̀yàn jẹ́. Iṣẹ́ ọwọ́ àwọn mùsùlùmí àti Allah lápapọ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni tó bá lanu gbàgà bí ẹni búfálò tó bá pèrè ẹ̀ ní mùsùlùmí o, ojú ẹni táyé ń ṣe, ojú ẹni táyé ẹ ti bàjẹ́, òun dẹ̀ náà máa fi wò ẹ́ o. Kò sẹ́ni tó fẹ́ rí mùsùlùmí mọ́ láwùjọ wa. Ìtìjú, ìtìjú, ìtìjú ó ti mú àwọn mùsùlùmí, ó ti mú àwọn wèrè, ó ti mú wọn dáadáa. Ìtìjú ó ti mú àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ẹlẹ́sìn ajogun, àwọn ọlọ́kàn òkúta, àwọn ọ̀dájú ènìyàn, àwọn alárejẹ, àwọn ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, àwọn elétekéte, àti dárúkọ àràbù wọn fún èèyàn láàrin àwùjọ wa ó ti wá di ohun ìtìjú fún wọn. Àwọn olóṣùká àárín wọn, wọ́n ti ń dọ́gbọ́n tó òṣùká lórí o, tí wọ́n ń dé fìlà abetí ajá o. Wọ́n ti wá ń fi agídí associate ara wọn mọ́ ilẹ̀ bàbá tiwọn. Àwọn wèrè, ta ló rán yín iṣẹ́? Ta ló bẹ́yìn iṣẹ́? Kò sí bó ṣe fẹ́ defend Allah, aburú ló máa padà ṣe fún Allah ṣáá ni. Kò sí ọgbọ́n náà o, kò sọ́nà tó fẹ́ gbé gbà o tó fi fẹ́ defend Allah successfully o, máa padà bójú Allah jẹ́ gbẹ̀yìn ni. Jọ́ o, báwo ló ṣe wá fẹ́ defend verse Kùránì tó sọ wípé ní kété tí àwọn oṣù kọ̀ọ̀kan tó bá lọ tán nínú ẹ̀sìn ìmàle, ẹ pa gbogbo àwọn òṣèbọ níbikíbi tí ọwọ́ yín bá ti tẹ̀ wọ́n? Ó yá, báwo ló ṣe wá fẹ́ defend verse eléyìí o? Báwo ló ṣe fẹ́ yí wípé kì í ṣe nǹkan tí Allah ń sọ nìyẹn? Àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ọmọ Kùrẹ́ṣí fúnra ara wọn ni wọ́n kó bá ara wọn. Ta ló ràn yín ní debate wá ṣe? Àgbàlagbà nù yín, àwọn àkùkọ gàgàrà nù yín ni wọ́n sọ pé kó wá ṣe debate o. Àwọn yẹn ni wọ́n lọ́pọlọ lórí, ni wọ́n lọ́rọ̀ lẹ́nu láti sọ, kì í ṣe ẹ̀yin ọ̀jẹ̀ wẹ́wẹ́, ìwà àlefa àgbà, ọmọ kékeré, olórí arúgbó kan wá dòdòrú fúnra ẹ̀, ó wá dòdòrú fáwọn sàwáwò ẹ̀, wá dòdòrú fún àlá o. Ó ti wá mú iṣẹ́ yẹn le fáwọn ọ̀gá yín báyìí, ó ti mú iṣẹ́ yẹn le fáwọn ọ̀gá yín báyìí. Ó mà ṣe o, ó ṣe fún ọmọ tó ń jẹ́rù o, ó ṣe fún àlífà àgbà o, ó ṣe fún ẹ̀sìn ìmàle, ó ṣe fún àwọn ọmọ ilẹ̀ Kùrẹ́ṣì tí wọ́n disguise bí ara wa. Wọn kì í ṣọmọ káàárọ̀ òjíire, wọn kàn jọ wá lójú ni, wọn kàn ń sọ èdè káàárọ̀ òjíire ni, àmọ́ ọmọ Kùrẹ́ṣì ni wọ́n tọkàntọkàn o. Ó wá ṣe fún wọn báyìí lórí ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé kí ni? Ẹ̀sìn ìmàle ó ti ṣe tán lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀sìn Ìsìláàmù ó ti ṣe tán lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ó gbọ́dọ̀ padà sí ilẹ̀ Kùrẹ́ṣì tó ti wá o. Insha Allah, ìwọ̀n bá ta sọ léde, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa, wa la máa sọ ìrìn a máa gbọ́. Subhana kíkà.